Ọláyọmí Kóìkì, agbẹnusọ fún olóyè ọmọ Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho. Kábíyèsí olúwa mi olóyè Dr. Sunday Ìgbòho ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba ìlú Òkè Ògùn. Èní ní 15th of July 2024, 6:20 p.m. ní breaking news yìí, pé gbogbo Fúlàní tó ń bẹ ní Òkè Ògùn tó kù nínú igbó wa ní o, tó ń jínigbé, tó ń pààyàn, wọ́n ní ẹ̀yin tó kù, wọ́n ní kẹ́ mú gbogbo tó bá kù nínú ẹrù yín, kẹ́ kúrò nínú igbó wa. Wọ́n ní gbogbo tí iṣẹ́ tó ń bá lọ tẹ́lẹ̀ nínú gbogbo Òkè Ògùn ní Kìṣí ní gbogbo Òkè Ògùn pátá, wọ́n ní ibi tó kù sí, wọ́n máa kàn yín lára, wọ́n máa kàn yín lára. Ẹ kúrò nínú igbó wa, igbó wa ò kì í ṣe inú igbó tiyín, àwa la nílẹ̀ wa. Olóyè ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba ilẹ̀ Òkè Ògùn pátápátá láàyò ẹnìkankan sílẹ̀. Ọláyọmí Kóìkì ló ń sọ̀rọ̀, agbẹnusọ lóyè Ìgbòho. Àwọn ló ní kí n fi ohùn yìí síta. Gbogbo ibi tó bá wá kù sí nílẹ̀ Yorùbá, wọ́n náwọn ń dúró kí àwọn kábíyèsí kó jẹ́ káwọn mọ̀, káwọn ọmọ lè wọnú igbó lọ bá àwọn Fúlàní tó ń pa wá, tó ń jí wa gbé, tó jẹ́ ká lọ sóko, torí pé ebi tí wá wà nínú ilẹ̀ Yorùbá báyìí. Wọ́n ní gbogbo gómìnà, àwọn ò bá gómìnà kankan jà o, àwọn ọ̀dẹ̀ ní káwọn ọmọ bá gómìnà jà, àmọ́ inú igbó tí Fúlàní wà, wọ́n máa wọlé kàn wọ́n lára síbẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá pátá, àmọ́ àṣẹ gbọ́dọ̀ wá láti ọ̀dọ̀ àwọn ọba tó kù ní Ondo, ní Ogun State, ní Èkìtì State, Ọ̀ṣun State àti àwọn agbègbè tó kù. Àmọ́ ní Òkè Ògùn lọ́wọ́lọ́wọ́, wọ́n níṣẹ́ tí ń lọ níbẹ̀. Fúlàní tó bá ń bẹ nínú igbó wa, kẹ́rù ẹ̀ kó jáde máa lọ sí north. Àfẹ́yìn nínú igbó wa, ẹ jẹ́ káwọn èèyàn wá dáko, ẹ̀ ń fi màálùú jẹ oko. Eléyìí wá látọ̀dọ̀ bàbá wa Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà.